Wa rahmatulahi wa barakatuhu. Suuratu Maryam. Eléyìí ni ìṣẹ̀lẹ̀ kẹta. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون. إنا نحن نرث الأرض ومن عليها وإلينا يرجعون. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا. إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا. يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا. يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا. قال راغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنتهي لأرجمنك واهجرني مليا.
Anabi Ibrahim tí ọ̀rọ̀ rẹ̀ tún wá ń bì nípa ọ̀rọ̀ Súrẹ́tù Maryama ìtumọ̀ nípa ọ̀rọ̀ Súrẹ́tù Maryama dáńtí ń bá bọ̀ tó ṣe pé àwọn oríṣiríṣi ọ̀rọ̀ àwọn ẹni ńlá lọ́lọ́run fẹnu kàn ń bẹ̀. Ọ̀kàrà parí náà ni bí ọ̀rọ̀ Ànábì Ìsá, bí ọ̀rọ̀ ẹlòmíì àtúwá bọ́ síbi òmíì, ṣùgbọ́n lọ́run wá dájú kan ní Muhammad báyìí
sallallahu alayhi wa sallam.
Ọlọ́ni wa nábì
wa inna Allaha rabbi wa rabbukum fa'buduhu.
Sọ fún ọba yìí pé Ọlọ́run ọba mi, Ọlọ́run ọba tìyín náà ọlọ́run mi, òun náà ni ẹgbàlọ́ba ẹ̀mọ́lọ́kan ẹ̀sìn ẹjẹ́rú fún.
Hada siratun mustaqim.
Eléyìí ni ọ̀nà tó tọ̀rọ̀ tó ṣe sámúsámú.
Fakhtalafa al-ahzabu min baynihim fawailun lilladhina kafaru min mashhadi yawmin azim.
Fakhtalafa al-ahzabu, àwọn ọlọ̀tẹ̀ wọ́n wá pín yẹlẹyẹlẹ, wọ́n lòdì,
wọn ọ̀dọ́gba máa min baynihim láàrin àwọn ẹni Ọlọ́run tí ń bá nǹkan bọ̀ dáadáa. Fawailun lilladhina kafaru min mashhadi yawmin azim.
Àtàrà àjèló, àtàrà àṣẹṣìn, àtàrà ìgbà míì, Ọlọ́run ní ìyà àgbákò yóò máa ṣẹlẹ̀
fún àwọn tó bá ṣàì mọ orí Ọlọ́run.
Níjẹ́ tó bá dijọ́ àpéjọ tá a pè ń wájú Ọlọ́run.
Àpéjọ ọjọ́ ńláńlá tí yóò ṣẹlẹ̀ síwájú tí yóò ní sílẹ̀yìn rẹ̀ mọ́.
Ìwà nẹ́bì asìmí bí wà wùsírí yawma ya'tunana lakinni salimuna al-yawma fi dalalin mubin.
Asmi bihim.
Wà nẹ́bì
Máa gbọ́n tí wọ́n ń bá ń
bí wà bùsírí
sì máa wo máa rí ní tí wọ́n bá ń ṣe.
Gbọ́ wọn sì máa rí wọn. Díjọ́ wo díjọ́ tó ṣe pé yawma ya'tunana.
Di ọjọ́ tí wọ́n bá bá wọn Ọlọ́run, wọ́n fẹ́ wọn ọ̀fẹ́ wọn wà bá wọn.
Lakinni salimuna al-yawma fi dalalin mubin.
Ṣùgbọ́n lọ́jọ́ táwọn wúyẹ ọjọ́ àlùkìyàmà yìí bàbá àdìjọ́ náà a máa sọ báyìí wà níbi ọmọ àgbọ́ pé àwọn tó ṣe àbòsí, àwọn tó ṣe ọ̀rọ̀ àwọn Ọlọ́run báyà ti gbé kalẹ̀, àwọn tí ń da ń tà torú
fi dalalin mubin.
Nínú àánú tó hàn tásìrì àánú náà tú sí gbogbo ayé ni wọ́n wà, wọn ò ní sàṣẹ ń kọ̀rọ̀ pé gbogbo ayé ni wọ́n sàṣẹ.
وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون.
وأنذرهم wà níbi sẹ́sẹ̀ tiẹ̀ kọ́ yọ wọ́n bẹ̀. Máa kìlọ̀ fún wọn, síwáàsí fún wọn. Làràyé wọn pẹ́ tí ọba ṣe tọ́lọ́run láti jìyà láti wọná. Sọ bẹ́ẹ̀ yóò mọ̀lẹ́ asra ọjọ́ àbámọ̀ káàárẹ̀ ọwọ́ abo kálukú tí ò ní lè táwọ́ tásẹ̀ mọ́. Ntí ó ṣẹlẹ̀ ní àmọ́ kíjọ́ náà tó dé.
Ìdí kùlíyàlẹ̀ amúrù, ìdí kùlíyàlẹ̀ amúrù.
Ìgbà tó jẹ́ pé ní kùdíyàlẹ̀ amúrù. Kùdíyàlẹ̀ amúrù. Àwọn Ọlọ́run ti parí bá ti ṣe àti parí ọ̀rọ̀. Wà wọ́n fi gábìlẹ̀tìn àwọn sì wà nínú gbàgbé wọn ọmọ pé nǹkan kan ṣe wọ́n padà wá mọ̀ ńgbà tí ò ní bá mọ́. Wa hum la yu'minun. Àwọn yìí kádàrá àwọn tó akálé wọn lédi ni pé wọn ò ní gbà wọn lè bàrà ìjìyà.
Inna nahnu narithul arda wa man alayha
wa ilayna yurja'una. Ọlọ́run ní ayé àti tí ń bẹ láyé, Ọlọ́run láwa lájogún nǹkan wa. Bí ọba yé yín, ẹni ọkọ́lé ọkọ́lé òkè ọkọ́ tilẹ̀, ó ní gbogbo ń tà ní ọwọ́ aláwọn ẹbí, ó bímọ ó níyàwó, àwọn ẹbí àtọmọ gbogbo àwọn ọmọ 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 jogún. Bí ọba sẹ́nìkan mọ́yọ̀kẹ́ nìkan, bí ọba sẹ́nìkan mọ́yọ̀kẹ́ nìkan, títí ọlọ́la àwa àfiníjọ́ kẹ́nìkan mọ́. Lẹ́yìn ọba wa ní èèyàn mọ́, wọn wá ní ẹkọ́ nǹkan rẹ̀ fúnjọba. Ọlọ́run ní ń bọ̀ ọba wa yẹ èmi Ọlọ́run máa wá balẹ̀ títí ìjọba náà wá di pé kò sí mọ́, àfẹ̀mí Ọlọ́run nìkan ni wọ́n máa ṣe nǹkan mi. Ìgbà tí ọba sí pé lámọ̀yín lọ́rọ̀ ogún lámọ̀yín kan ẹjọ́ jẹ́, Ọlọ́run ní gbà náà àwa náà ní ọ̀wà káwọn sí lọ́wọ́. Inna nahnu narithul arda, Ọlọ́run láwa lájogún ayé. Bá a bá wá jogún ẹ̀ wà mọ́nà àlẹ́ ha, kódà àwọn tí mẹ́mbẹ̀ wà lájogún wọn. Ẹni ó ní tọ́tọ́ fọmú, àwa náà la ní. Ẹni ó sì ní tọ́ mọ̀ pàwọ́ Ọlọ́run la ṣe, àwa la ní. Ọlọ́run ní wà nábì wa ilayna yurja'una, wa ilayna yurja'una. Ọlọ́run lọ́dọ̀ wa náà láà máa kó wọn bọ̀njọ́ tá a bá kó wọn kó láyìí tó ń gbé tẹ́lẹ̀.
Wadhkuri fil kitabi Ibrahima innahu kana siddiqan nabiyya.
Ọlọ́run wà nábì wá pọ̀ ọ̀rọ̀ àwọn jẹ́gẹ́jẹ́gẹ́ nìtì, àwọn èèyàn tí ọ̀bẹ tó mú ó fọ̀rọ̀ wọn lẹ̀ fúgbà díẹ̀.
Ẹni tí mo fẹ́ bọ́ sọ̀rọ̀ rẹ̀ ní bàbá rẹ̀ àgbà, ẹni ńláńlá Ànábì Ibrahima. Ọlọ́ni wà nẹ́bì sallallahu alayhi wa sallam.
Wadhkuri fil kitabi Ibrahima. Wadhkuri fil kitabi Ibrahima. Innahu kana sadiqal wa'di. Innahu kana siddiqan nabiyya.
Sọ̀rọ̀ jẹ́ ọ̀rọ̀ níbi Ibrahim nínú Al-Qur'ani pọ̀ mọ́ sọ̀rọ̀ lọ pọ̀ fẹ́rẹ̀ kọ́rọ́ rẹ̀. Innahu kana siddiqan nabiyya. Ànábì Ibrahim ọgbọ́ Ọlọ́run gbọ́, ànábì Ọlọ́run ní.
Ìsìkálà liabihi ya abati lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'an.
Bàtà níbi Ibrahim pé bàbá rẹ̀ Azara àbí Náwúrà.
Ìwọ bàbá mi àti gbọ́, ìwọ lọ gbégi lọlọ gbẹ fún ara rẹ̀, ọwọ́ àfi nǹkan kún, ọwọ́ asọ́dọ̀ Ọlọ́run tó ń dọ̀bálẹ̀ fún àti gbọ́.
Ànábì Ibrahim
ń sọ bẹ́ẹ̀.
Ọwọ́ akóyódà bàbá. Wọ́n bàbá, mo bá béèrè ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè yìí, ó lè fún mi lésì. Bàbá ní béèrè. Ọ̀dà. Wọ́n bá ní béèrè béèrè náà ni mo fẹ́ gbé síwájú rẹ̀. Yá àbẹ̀tì wọ́n bàbá. Lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'an. Kí ni ṣe tó fi sọra rẹ̀ dẹrú tí ò gbọ́rọ̀ tí ò rí na? Kò rí na, kò gbọ́rọ̀, kò gbọ́rọ̀, kò rí na, kò sì lè ṣàǹfààní, kò wúlò kan fún ọ ní gbogbo ọ̀nà tá a gbà wúlò. Kí ni tó fi sọra rẹ̀ dẹrú rẹ̀ tó wọ́n ń pè ń lúluwa rẹ̀? Bàbá ọ̀dà kẹ́ńwó kò fún lésì. Kí ló tún wá wí? Ó ní yá àbátì, wọ́n bàbá bọ̀ bá fún mi lésì, n ò ní tì sí mi pè ọ́.
Yá abati, yá abati,
yá àbátà. Inni kad jani minal ilmi ma lam yatik.
Fatabini adika siratan sawiya.
Ìwọ bàbá.
Inni kad jani minal ilmi ma lam yatik.
Ọdún wọn fẹ́ sọ fún ẹ. Irú tí ó ṣẹlẹ̀ fún ọ ń jọ tó ti dáyé kó tó bí mi nínú mọ́ Ọlọ́run, ó ti wá bá mi, ó ti ṣẹlẹ̀ fún mi. Jẹ́ kí n fọ̀rọ̀ Ọlọ́run mọ́ ẹ́, mo ti jù ẹ́ lọ nípa tọlọ́run yìí.
Ọmọ ń wí rẹ̀, ẹ̀rọ rẹ̀ bá tàbí ní
Ní kò tẹ̀lé mi jẹ́ kọ́mọ̀láròyé. Bí tí ń bá ń lọ ní ọ̀ká lọ, àdìkà sirata sawiya. Àdìkà sirata sawiya. Kí n fọ̀nà mọ́ ẹ́ sójú ọ̀nà, kí n fọ́ ọ lọ bí ọ̀nà tó ṣe déédéé tó ní wọ̀gbẹ́ mọ́. Ànábì Ibrahim sọ báyìí fún bàbá. Bàbá tó dákẹ́ tó ń wòran ni. Ó lóun náà tún ní sinmi pè ọ́. Ó tún gbáyà bàbá ń tún pè é. Yá àbátì, yá àbátà látàbùdì
ṣàìtánà, inna ṣàìtánà kana lirrahmani asiya.
Wọ bàbá, ìwọ bàbá látàbùdì ṣàìtánà. Má tẹ̀lé tẹ̀sùn máa wọ bàbá, àṣetáàdì ní gbọ́ ẹ lọ́sìn kí ká ní mo rí yìí wo sì máa ń kankan.
Inna ṣàìtánà
Kó o lè sùn.
Kana lirrahmani asiya.
Èṣù táwí kana
asiya lirrahmani. Ọjọ́ ni táàrin òun Ọlọ́run ọba rẹ̀ dàrú. Ya abati inni akhafu an yamassaka adhabun minar rahmani fatakuna lishaitani waliya. Qala aragibun anta an alihati ya Ibrahim la'in lam tantahi la'arjumannaka wahjurni maliya. Bàbá ọ́níwọ̀ bàbá, ẹ̀rù ń bà mí tí mi ń tẹnu mọ́. Ìfẹ́ kí ìyà Ọlọ́run ọjẹ́ ọ, ìyà Ọlọ́run ọmọ fara bà ọ́, tètè sọ bí ọ wà. Fatakuna li shaitani waliya.
Kọ́ ọmọ wa dẹni tí ọjọ́ mọ ọ̀dọ̀ àṣetáni bàdà
kìyàmà. Qala ragibun anta an alihati ya Ibrahim.
Bàbá wa dáhùn gbà náà. Pípẹ́ náà dẹ́ márùn-ún
àbí jù bẹ́ẹ̀.
Èyí ni pé gbogbo tó ń sọ ìwọ ọmọ mi, ò ní bá mi bọ̀dì sani. La'in lam tantahi, ọba kọ ọba sùn bí tó ń sẹ́wọ̀n. La'arjumannaka, wọ́n ṣépè sọ ẹ́, wahjurni maliya, wọ́n sì kí n ma láyéláyé. Anabi Ibrahim, ẹ̀lẹ́ náà ló fi bọ́ kó lè bá a síra lẹ́yìn wájú Ọlọ́run nípa bàbá ẹ̀ tó ń tó bó ti jẹ́ kèfèrí. Ọlọ́run ọba tó kọ́ Anabi Ibrahim náà sí, kọ́kọ́ àwa náà máa sí. Anabi Ibrahim gboyè púpọ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, anabi Ọlọ́run. Ọwọ́ alálùbáríkà púpọ̀. Ọlọ́run mọ́sá mọ́ alálùbáríkà rẹ̀. Alibarika ọlá Kùránì zè. Bó ṣe soríire láti bẹ̀rẹ̀ dáàrin délẹ̀ tó nígbẹ̀yìn, Ọlọ́run mọ́sá ṣètò ẹ̀ náà bẹ́ẹ̀. Ọlá Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Salamun alaykum.